Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo mà kí yín o wípé ẹ káalẹ́, kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwọn Bìrìtìkò tún ti bẹ̀rẹ̀ o. Àwọn Bìrìtìkò, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni wọ́n tọ́ tún gbé lé wa lọ́wọ́ báyìí? Wọ́n ti gbé jẹbẹdẹ lé wa lọ́wọ́ o. Ṣe ni Bìrìtìkò jẹ́ kó yé wa wípé wàhálà ti ṣẹlẹ̀, wọ́n ti tú àṣírí, àṣírí ìjọba Bìrìtìkò ti tú o. Bẹ́ẹ̀ ni, ó ti tú, ó ti tú lórí ọ̀rọ̀ 2075. Àṣírí wọn ti tú náà. Sí ìyàlẹ́nu gan, Bìrìtìkò ń jẹ́ kó yé wa pé Nàìjíríà gan ò fẹ́ kàn exist. Wọ́n jẹ́ kó yé wa pé Nàìjíríà kò fẹ́ kàn exist tẹ́lẹ̀tẹ́lẹ̀, so wọn ò ka Nàìjíríà kún ìlú nìyẹn o, pẹ̀lú bí ó ṣe jẹ́ pàwọ́ ló colonize wa tó. Ṣé ẹ mọ̀ wípé ìgbà tí Bìrìtìkó máa sọ̀rọ̀ tó máa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wa wípé Nàìjíríà ti tán tipẹ́tipẹ́, wípé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni, pé Yorùbá nìkan làwọn recognize. Bẹ́ẹ̀ ni tán sọ pé Yorùbá nìkan làwọn recognize. Ǹjẹ́ ẹ fẹ́ mọ̀ pé wọ́n ti jáde báyìí, wọ́n tún ti sọ̀rọ̀? Ọ̀rọ̀ tó sọ yìí gan kò funny rárá o. Ṣé ní Bìrìtìkó ń jẹ́ kó yé wa ń sìn, ṣe ló ń jẹ́ kó yé wa ń sìn wípé kí Nàìjíríà lọ fọkàn balẹ̀. Wọ́n ní ká lọ ní sùúrù, wọ́n ní ká lọ sinmẹ̀dẹ̀, ká sì lọ gbé sùúrù jẹ. Torí kí ni? Wọ́n ní Nàìjíríà ṣì ń bọ̀ wá dáa, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, wọ́n ló máa tó 2075. E shock you? Make e no shock you o. Wọ́n sọ fọ ó bá ti tó 2075 ní Nàìjíríà máa jẹ́ largest economic, 51. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti wà ní first, second, third, a tún máa gbé five largest economy ní o. Ẹ jọ̀ọ́, 2075, àwọn Bìrìtìkó yìí ló ń sọ̀rọ̀ yìí di mímọ̀. Ṣé lẹ́yìn tẹ́ ẹ ti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa, tẹ́ ẹ ti gbé Sunday lé wa lọ́wọ́, ṣé ńgbà tẹ́ ẹ ti gba Sátidé lọ́wọ́ wa, tẹ́ ẹ gbé Sunday lé wa lọ́wọ́, lẹ́sẹ̀ṣẹ̀ wa ń sọ fún wa wípé Nàìjíríà ṣì máa da? Ìyẹn that will be 2075. Nígbà yẹn ló máa tó da, ìgbà yẹn ló máa ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ fifth largest economic. Ẹ jọ, ta ló máa dúró de ìgbà yẹn? Ṣé ẹ ti rí wípé àwọn aráabí yìí gan, wọn ò ní ètò gidi, wọn ò ní plan gidi fún gbogbo àwa ọmọ Yorùbá gan, wọn ò ní plan gidi fún Nàìjíríà. Ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ, ẹ rí ni? Ṣé kò shock yín ni? Ìgbà tó máa wá bọ̀rọ̀ jẹ́, wọ́n wá ní fúdìí èyí o, kí Nàìjíríà tó lè bọ́ pátápátá lọ́wọ́ wọn, kẹ́ ẹ tó lè bọ́ pátápátá lọ́wọ́ wọn, wọn ló máa tó 2075, 2075 kẹ́ ẹ tó bọ́. Gbogbo ọmọ Nàìjíríà, 2075 lẹ máa lò kẹ́ ẹ tó gba òmìnira. 2075 lẹ máa lò nínú ìyà kẹ́ ẹ tó ṣẹ̀ṣẹ̀ tó sọ pé ẹ bọ́ rí. Ìran kelòó nìyẹn máa jẹ́ báyẹn? Ìyẹn á máa fẹ́ máa lọ bí ìran keje tàbí ìran kẹfà. Ṣé ẹ ti rí? Ṣe rí báwọn aráabí yìí, wọn ò fẹ́ re fún wa, wọn ò tiẹ̀ fẹ́ ká bọ́ rárá. Wọ́n ṣàṣì fẹ́ máa há wa sínú oko ẹrú, wọ́n sì fẹ́ máa mú wa sínú oko ẹrú. Wọ́n mọ̀ pé gbogbo ọ̀bọ̀dàn ti gbọ́n, gbogbo ọ̀bọ̀dàn ti gbọ́n o. Kò sí. Àwọn Bìrìtìkó tún jẹ́ kó yé wa wípé no matter it may be, ìran Yorùbá ò lè jáde, kò lè dá jáde kúrò nínú Nàìjíríà. Wọ́n ní wọn ò lè dá jáde kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà o, nítorí àwọn ọba gan, document tó máa sign ìyẹn, re-amalgamation yẹn, re-amalgamation 50 years, 50 years, wọ́n ní document yẹn is on ground already. So therefore, kí ìran Yorùbá má dunra wọn nípa àwọn fẹ́ bọ́ o, nítorí torí ẹ̀ lọ́ ṣe fẹ́ ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba gbogbo ilẹ̀ Yorùbá láti tún kìíní yìí sign again. Abẹ́ àgbà wa lọ́wọ́ àwọn òmìnira, à ń ja ogun tilé, a tún ń ja ogun tìta. Ṣáwọn aráàbí yìí ò tẹ̀ fẹ́, wọn ò fẹ́ ká bọ́ rárá rárá. Ah, ṣe bọ́ sọ pé téèyàn bá fúnyàn lẹ́ran, èèyàn máa ń ju okùn ẹ̀ lẹ̀. Àwọn eléyìí ò ju okùn lẹ̀ o.
Wọn ò ju okùn lẹ̀ rárá. Nǹkan tó jẹ́ pé document ẹ̀dẹ̀kẹ̀ wọ́n ti prepare ẹ̀ lẹ̀, wọ́n ti set ẹ̀ lẹ̀. Kódà David Lammy sìn yìí, ó ti kúrò Nàìjíríà sìn. Lammy ti wà ní South Africa báyìí. Kẹ́ lè mọ̀ pé wọ́n ń plan wa. Ṣé ẹ ti rí o? Kẹ́ ẹ lè mọ̀ wípé ìyà ń bọ̀, ìjà ń bọ̀, ìyà ń bọ̀, ìjà náà tún ń bọ̀. Ṣùgbọ́n gbogbo eléyìí náà ò lè ṣe é dá ṣe. A fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, kò ń sọ̀rọ̀ tẹnu. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ àparọ́ fúnra wa, kò ń sọ̀rọ̀ tẹnu, nítorí wípé ohun gbogbo lọ̀rọ̀ lórí a máa ná owó ni. Bẹ́ẹ̀ ni, ohun gbogbo ọ̀rọ̀ lórí owó ni, nítorí kí wọ́n tó lè recognize wa lásán, torí wọ́n sì ń bá wa pò ó, wọn ò fẹ́ fún wa lómìnira, wọ́n tún sọ pé àní jáde. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ subscribe, ẹ jẹ́ kó lọ viral. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Báyìí báyìí láti ṣe tán o, tí a lọ sí Yorùbá Nation, no going back lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni o, a ní láti gba Yorùbá Nation by force, by fire. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ gba òmìnira wa tìpá tìkúùkù. Àwa náà máa lọ́wọ́ sí, Ọlọ́run náà dẹ̀ máa lọ́wọ́ sí fún wa. Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ. Yorùbá Nation máa wá sí ìmúṣẹ. Kò sí gbogbo nǹkan tọ́ta lè gbèrò, Yorùbá Nation á wá sí ìmúṣẹ ni o. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bẹ́ẹ̀ ni, White Lion Ọláyẹmí Kóìkí bàbá, ẹ wo, Ọlọ́run máa tún máa fokun kún okun yín ni, àti olóyè Sunday Ìgbòho ṣá. Ọlọ́run yóò ṣe àánú fún àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, á dẹ̀ gba ilẹ̀ wa fún wa. Yorùbá Nation la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dúró ni o, láṣẹ Èdùmàrè. Orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ dúró ni. Bákan náà, God bless our father, bàbá wa Professor Banji Akintoye àti olóyè Sunday Igboho ṣá. Yorùbá Nation is the answer. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation la fẹ́. No retreat, no surrender oh, no retreat, no surrender o. A gbọ́dọ̀ fipá tí ìkúùkù jáde kúrò nínú Nàìjíríà yìí. A ní láti ja àjàṣẹ́gun. Bẹ́ẹ̀ ni, ká lè ṣe àṣeyọrí rere fún ìṣọ̀kan ìdásílẹ̀ ìlú ńlá òmìnira wa, ìyẹn Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ìyẹn Yorùbá Nation, a ní láti gba òmìnira wa. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ gbọ́wọ́lé, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè wa. Ó dàbọ̀.